Wá kọ́gbọ́n Àgànláyé lẹ́tọ̀ àjùmọ̀ṣe wa ni. Ó ti dòde o, Àgànláyé, àjùmọ̀ṣe wa ni o, Jùmọ̀bí ti dé. Ó ti dòde o, Àgànláyé, ó ti dòde, àjùmọ̀ṣe wa ni o, Jùmọ̀bí ti dé. 107.5 FM ló ti ń wáyé, rédíò Lagos tiwantiwa o, ẹ̀fìkàlẹ̀ sí kẹ́kọ̀ọ́gbọ́n láago 2:30 sí 3 ọ̀sán gbogbo ọjọ́ Wednesday. Ẹ máa tẹ́tí sí i, kémi pé kí wọ́n gbé ká fọwọ́sowọ́pọ̀ tó tọ́. Jùmọ̀bí Omiṣore, àwa ń gbádùn rẹ̀ máa lọ. Ó ti dòde o, Àgànláyé, Àgànláyé, àjùmọ̀ṣe wa ni o, Jùmọ̀bí ti dé. Máa bá ṣe rẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni jàre, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́ nígbàkigbà tó bá jẹ́ àti níbikíbi tẹ́ ẹ ti láǹfààní àti máa gbọ́ Radio Lagos 107.5 FM tiwantiwa. Ètò Àgànláyé ló tún gorí afẹ́fẹ́. Ẹ ṣáà ti mọ̀ wípé táago 2:30 bá ti lù, ó di dandan kí ètò aláyọ̀, ètò alálùbáríkà yìí tẹ̀ tí ń retí kó dé. Wọ́n ní orúkọ nìjánu ọmọ o, orúkọ ní tọ́ka sí ni, orúkọ tí ń ṣe àpèjúwe ẹni, orúkọ àpèjẹ́, orúkọ àpèdáhùn, orúkọ àpèríre, orúkọ àpègbàbí. Ọlọ́run ẹlẹ́dàá mi, mo bẹ̀ ọ́, orúkọ tí yóò sọ mí lórúkọ tí ìyá àti bàbá ò sọ mí, mọ́mọ́jì ò jẹ́ tèmi. Mo lórúkọ wo ni wọ́n ń jẹ́? Ìbéèrè ni o. Ní tèmi, Àjùmọ̀bí Ọlájùmọ̀kẹ́ ọmọ wòsí láti wà bí ké omi ṣòro. Orúkọ ti sọ mí dológo, ó ti sọ mí dọlọ́lá, ó ti sọ mí dẹni iyì láwùjọ. Mo ní kí ni ìwọ ń fi orúkọ tiẹ̀ ṣe? Ẹ káàbọ̀, ẹ káàsán. Àlejò mi kan ti wà níkàlẹ̀, bàbá mi ni wọ́n, àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ kó wù wá láti sọ wípé sẹ́ àwa náà fẹ́ ṣeré orí ìtàgé, àbí ká tiẹ̀ wà ní entertainment industry, pé ká máa dẹ́ ní pòṣónú ni, àbá múnú àwọn èèyàn ọdún ní à ń gbà wọ́n nímọ̀ràn ni. Bá mi, mo wá ní kí lorúkọ tí ẹ̀yin jẹ́? Ẹ jẹ́ ká rí àwọn ará ilé wípé orúkọ tí yín tó lóòótọ́ wọ́n máa padà wá o, torí lẹ́yìn tán wá, wọn wá polówó ni, wọn wá láti wá, wọn wá gẹ́gẹ́ bí àlejò. Orúkọ wo lẹ̀ ń jẹ́? Ẹ jẹ́ ká yé àwọn ará ilé.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn mi nílé lóko. Orúkọ mi ni Olúṣẹ́gun Kẹ́hìndé Adérẹ̀mí Akírẹ̀mí.
Tí gbogbo ayé mọ̀ sí?
Gbogbo ènìyàn máa ń pè ní Olóyè Kànràn.
Kànràn. Bẹ́ẹ̀ ni bàá mi Kànràn yìí náà ti rí wípé lẹ́jẹ̀ndì ló wálé ní, wọ́n wá polówó ni. Bàbá fẹ́ ṣe ìnáwó oníbẹ̀ta, wọ́n fẹ́ pe gbogbo àwọn tó ti mọ̀ wọ́n, àwọn tó ń gbórúkọ wọn, àwọn tó láǹfààní àti bá wọn jókòó, gbogbo ẹ̀yin tí ẹ ti jèrè, tí wọ́n ti jèrè yín, tẹ́ ẹ ti jèrè lára wọn, tí wọ́n ti tọ́ sọ́nà, tí ìkan àbí méjì nínú eré orí ìtàgé tí wọ́n ń ṣe àbí tàgbéléwò ni, àbí tẹ́ ń wò lórí fọ́nrán íńtánẹ́ẹ̀tì tó ti padà sọ yín dọ̀tun. Àsìkò rèé o, gbogbo nǹkan ló lásìkò. Ó ti tásìkò báyìí tó yẹ kí gbogbo yín kẹ́ ẹ fi fún lẹ́jẹ̀ndì padà. Bẹ́ẹ̀ ni ilé ayé yìí lẹ̀tọ́ wà, kò dìgbà tá a bá ń tan kándù fúnra wa. Bí bàbá yìí ṣe wà, ó tó bí ojú bẹ́ẹ̀ lọ. Tó bá ní kẹ́ ẹ mú wá, kò tiẹ̀ tún wá ní kẹ́ ẹ mú wá o, ó ní ẹ wá celebrate òun ni. Níwájú tèmi, gẹ́gẹ́ bí ọgbọ́n orí tèmi lọ́mọ kékeré tèmi, mọ̀ pé bàbá yìí ó due fún celebration, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni ó tún wá ní foundation ìbẹ́ta ni bàbá fẹ́ ṣe birthday celebration. Wọ́n gbé movie jáde tí wọ́n fẹ́ kó jáde gẹ́gẹ́ bí ọmọ tuntun. Bẹ́ẹ̀ ni bàbá tún wá ní foundation tí wọ́n ní ká gbogbo àwọn ọmọ yín tẹ́ ẹ bá mọ̀ wípé wọ́n lẹ́bùn, bóyá wọ́n fẹ́ ṣeré orí ìtàgé ni o, wọ́n fẹ́ di kámẹ́rà mú ni o, wọ́n fẹ́ ṣe director, wọ́n fẹ́ produce ni o, are you a writer tí wọ́n ti ẹ̀ ló mọ story kọ? Ẹ wo bàbá, wọ́n ní oní ẹnu onípọ̀n láti ń gbọ́ pọ̀n, ẹ jẹ́ kan gbọ́ látẹnu yín.
Ẹ̀yin ìyá nílé lóko, èmi àbúrò yín, ọ̀rẹ́ yín, ọmọ yín tá a máa ń sọ nípa ẹ̀ náà ni Olúṣẹ́gun Kẹ́hìndé Ìgè Dàda Adérẹ̀mí ọmọ Akírẹ̀mí, Olóyè Kànràn. Ẹ wo, ńgbà tá a wà láyé ló dá ká celebrate ara wa o. Bá a bá kú tán tá a wá láàdèrè tá à ń tọ́ kándù, ìyẹn ò dẹ̀dẹ̀ àmọ́ o. Mo fi àkókò ibẹ̀ wá ní tilé tó kó ẹ̀ tó lówó ti mẹ̀kúnnù, tolórí tẹlẹ́mù, pé ká rọ́ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ kẹ́ ẹ wá celebrate mi ní 24.
tolórí tẹlẹ́mù, Bẹ́ẹ̀ ni, November 24.
November 24.
Oṣù tó ń bọ̀ yìí ni.
Oṣù tó ń bọ̀ yìí. Nǹkan mẹ́ta la fẹ́ ṣe lọ́jọ́
Ṣé ẹ mọ ibi tẹ́ ń bọ̀? NUT Pavilion.
Bẹ́ẹ̀ ni.
Tó wà ní ẹ̀gbẹ́ Tisco Plaza. Tẹ́ ẹ bá ti gbà báyìí, tẹ́ ẹ yà lẹ́gbẹ̀ẹ́ Mobil tó wà lágídíǹgbì tí wàá ń bí. Ẹ wò ó, ẹ bá ti níbi ìfẹ́ lásán, ẹ béèrè ẹ orí títì yẹn gbogbo ló wà.
Ẹ lálùbáríkà, ẹ lálùbáríkà.
Ah, ah.
Ṣé wàá rí pàtàkì ohun tá a fẹ́ kẹ́ ẹ wá, nǹkan mẹ́ta péré ni. Èkíní, a fẹ́ kẹ́ ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run dá wa sí lórí èpẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìkejì, a fẹ́ kẹ́ ẹ bá wa ẹ̀kan sára sí iṣẹ́ tuntun, iṣẹ́ méjì tá a fẹ́ gbé jáde. Ìkan, Bàbá Aládùúrà; ìkejì, Ṣọba Lójú.
Tẹ́ ẹ bá gbàgbé, ẹ mọ̀ pé bàbá ní ṣọ́ọ̀ṣì.
Ó dà bẹ́ẹ̀. Ìkẹta tó wá paríparí ẹ̀ ni pé à ń wò ó pé kí la lè fún àwọn ọ̀dọ́ wa lóde òní.
Gbogbo tó lọ́n ti ẹ̀kú sẹ́yìn lórí yẹn, ẹ̀ gbúdọ̀ kó lọ.
Ń tà sí lè fún wọn pọ̀. Ṣé a fẹ́ kọ́ eré ni, àbá fẹ́ máa kọ́ nípa bá a ṣe ń gbóhùnsáfẹ́fẹ́ lórí rédíò tàbí tẹlifíṣọ̀n? Ṣé a fẹ́ mọ̀ nípa bá a ṣe ń ṣe sinimá ni, tàbí eré orí ìtàgé, tàbí fídíò ilé àwọn sinimá àgbéléwò, tàbí àwọn nǹkan míì bíi a fẹ́ máa ṣe kámẹ́rà, pé ká máa ya kámẹ́rà, ká máa tún iṣẹ́ sinimá ṣe, ká máa kó pọ̀, ká máa ṣe gbogbo ẹ̀?
Editing yẹn táwọn olóyìnbó ń pè ní editing.
Management.
Cut and join, kẹsàn-án gbogbo ẹ̀kọ́ kó di dandan, kó di
Location management àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, directing, soundtracks, gbogbo ẹ̀ la fẹ́ fún àwọn ènìyàn láàárín oṣù 6.
Báàgì tá a bá wá ara ẹni tó bá wá láǹfààní, tó bá ní interest, tó fẹ́ rán ọmọ ni àbó fúnra rẹ̀ ló fẹ́ wá, ṣó ní báwo náà ṣe fẹ́ get yín? Ṣé nọ́mbà yẹn máa fi lẹ̀?
Bí wọ́n ṣe lè Get wa kò wọ́pọ̀ rárá. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Àǹkárá ni wọ́n fi get wa.
Fún ti birthday and foundation with the film launch.
Fún ti program tá a sọ yìí. Bẹ́ẹ̀ ni, àǹkárá ni wọ́n fi get wa. Àwọn nọ́mbà tó ń sì lè pè ó wà ní.
Èló lẹ tàǹkárá yẹn?
Owó ìdákọ̀mù ní sílẹ̀ 5 péré ni.
₦5,000.
Eba.
Ah, ah.
Eba.
Èmi gan lè bínú rà fihàn 20.
Ẹ̀yin kò sẹ́jẹ̀ bẹ́ẹ̀. Èmi tí mo jókòó gan-an, mo lè rà fẹ́ èèyàn 15.
Tó bá wá fẹ́ ra àǹkárá yẹn, nọ́mbà wo ni kí wọ́n pè?
Ẹ jẹ́ ká pe nọ́mbà olórí.
Wọ́n ní kẹ́ ẹ pé nọ́mbà olórí ẹni ọlá àtàndá, 091 67 627 17549, 09162717549, tàbí kẹ́ ẹ pé Láìdé Gold, 09 08134048858, 08134048858. Ẹ lè pe Túndé Àyàn Kójọ sórí 0708182797217, 0708290 0708279747, tàbí kí ẹ pè Délé Àyànbọ́lá sórí Àyànbíọjọ́ sórí 08023213519.
Délé Ayọ̀bí Ọjọ́.
Ayọ̀bíọjọ́, 08023313519. Daddy, ọba wa ráwọn tó dìídì fẹ́ pè ẹ̀yin gan pé a fẹ́ celebrate yín, nọ́mbà wọn kọ́ pé yín?
Táwa wá rí ẹni tí wọ́n dìde fẹ́ pè wá, bóyá a fẹ́ celebrate olóyè Kànràn, ẹ lè pè mí sórí 08033200625. Ẹ dákun torí Ọlọ́run, ìyípa fẹ́ràn yín, à ń gbádùn yín o, bẹ́ẹ̀ kọ́ o. Àwọn tó fẹ́ celebrate wa gidi ní.
Tọ́wọ́ pé bàbá yìí ti ṣe tó, èmi náà fẹ́, mo fẹ́ lọ́wọ́ nínú tó fẹ́ ṣe.
Ẹ o, ẹ pè wá.
Lẹ́nu mi nífẹ̀ẹ́ yín, ó ń wá yín, kò rí yín o.
Ẹ kó pè wá sórí 08033200625, bí tẹ́ ẹ lè pè wá sí nìyẹn.
Ọmọdé la, àgbà la, everybody la.
Daddy, mo fẹ́ lollipop, strawberry Rio Pop lèmi fẹ́. Èmi náà máa gba mango Rio Pop sí i. Rárá o, ẹyọ kan ló máa gbà.
Ẹ má jà sí i. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ pọ́ngilá strawberry Rio Pop, mango Rio Pop, passion àti white apple. Àwọn sweet aládùn tá ò lè ṣàfẹ́rí rẹ̀ látọdún 2017. Ṣúgà àwọn ò pọ̀ jù, ọ̀nà mẹ́rin ló pín sí. Lílalíla ẹ máa la gbogbo ẹ̀ lálàáfíà. Àmọ́ omi lèmi fẹ́ mu. Royal Park Water, 75 cl, 50 cl àti 30 cl. Royal Park Water, gbogbo ẹ̀ ni wọ́n rọ lábẹ́ ìmọ́tótó iṣẹ́ ìwádìí. Sweet Rio Pop, ó ṣe é lá fọmọdé, ó ṣe é lá fàgbàlagbà. Òun ni kẹ́ ẹ jẹ́ káwọn ọmọ yín yàn láàyò. Ó dára lójú, ìwọ̀n gíráàmù 18 lẹ́yọ kọ̀ọ̀kan láfi wé àwọn akẹgbẹ́ ẹ̀. Ó ní gọ́ọ̀mù nínú pẹ̀lú igi tó gùn tó ṣe é gbámú dáadáa. Láti jẹ́ alágbàtà Rio Pop àti Royal Park Water, ẹ kàn sí wọn ní nọ́mbà 15 Salamatu Street, Ìlàsàmàjà, Lagos.
Rio Pop, lollipop, ee.
Erosimos Catering, ọ̀gá ni wọ́n jẹ́. Èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, òdú ni wọ́n, oríṣi àsè ń bẹ lọ́dọ̀ wọn. Ìbẹ̀rù ò sí, ìfòyà ò sí rárá. Tested and trusted, Erosimos wọ́n ṣe gbára lé.
Ẹ̀rọ Simo Catering Service, àwọn professional aláṣẹ, wọ́n mọ ikú tó pa oúnjẹ, wọ́n mọ ìtọ́jú ọ̀pọ̀ èrò. Birthday ni, ìgbéyàwó, òkú àgbà, ayẹyẹ ẹgbẹ́, ìnáwó nílé ìjọsìn àti gbogbo ayẹyẹ yòówù tẹ́ ẹ fẹ́ ṣe. Ẹ̀rọ Simo Catering Service ní ká ẹgbẹ́ ṣe oúnjẹ sísè fún. Iṣẹ́ wọn ni láti bá yín lo iye tẹ́ ẹ ní fáwọn àlejò tẹ́ ẹ pè. Ẹ̀rọ Simo Catering Service, ilé-iṣẹ́ wọn wà ní 23 Fadare Street, Ọgbà, Lagos. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 07044247984, 07044247984.
Tested and trusted, Erosimos wọ́n ṣe gbára lé. Erosimo Communications, alága ìdúró ìjókòó, MC fún èyíkéyìí ayẹyẹ tẹ́ fẹ́ ṣe. Wọ́n dáńtọ́, wọ́n á mú òde rẹ̀ dùn. Kò séwu, classical alága jùmọ̀ bí omi ṣoore.
Fún alága ìdúró àti alága ìjókòó, ẹ pè Classic alága sórí 07044247984, 07044247984.
Èyí ayẹyẹ tẹ́ fẹ́ ṣe, wọ́n dáńtọ́, wọ́n á mú òde rẹ̀ dùn. Kò séwu, classical alága jùmọ̀ bí omi ṣoore.
Agbára ńlá ló wọ̀.
Àṣálẹ̀ ìdápadà. Tètè máa bọ̀ ó. Bí ìjọ CCC Genesis Global ṣe ń pe gbogbo èèyàn síbi àkànṣe ìṣòro tó máa ń wáyé lóṣooṣù. Tóṣù yìí yóò wáyé ní ọjọ́ Tuesday, ọjọ́ 29 oṣù kẹwàá ọdún tá a wà yìí, bẹ̀rẹ̀ láago 8 àṣálẹ̀ títí di fẹ̀rẹ̀ àárọ̀ ọjọ́ kejì ní ilé ìjọsìn wa Genesis Global City, Alákùkọ. Máa bọ̀ wá gbọ́rọ̀ ìtùnú, ọ̀rọ̀ ìdáǹdè, ọ̀kan òjọ̀kan àwọn wòlíì ni yóò ṣiṣẹ́ ìránṣẹ́ láti gba àdúrà sínú ayé rẹ. Gbogbo ìkọlọ rẹ yóò sì padà wá lákọ̀tun. Bẹ́ẹ̀ lọ́kàn òjọ̀kan àwọn olórin ẹ̀mí yóò bá forí gbé Olúwa ga. Bẹ̀rẹ̀ látòrí Yétúndé Ààrẹ láti ìlú Ìbàdàn, Máyọ̀wá Davis àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Máa bọ̀ ó kó o fàdúrà wọnú oṣù tuntun, oṣù kọkànlá, fún ìlọsíwájú, ìgbéga, ìṣerere. Gbogbo rẹ̀ yóò jẹ́ tiọ̀. Bàjẹ́ káṣálẹ̀ yìí fún ọrú o. Àṣálẹ̀ ìdápadà. Ibikíbi tẹ́ ẹ bá ti ń bọ̀, tẹ́ ẹ bá ti bọ́lẹ̀ ní ibùdókọ̀ Alákùkọ, ẹ sọ fún ọlọ́kadà tàbónímọ̀rọ̀ pé ẹ lọ sí Genesis Global City Alákùkọ. Òun fi àlàyé tàbí ẹ̀bẹ̀ àdúrà pé àwọn nọ́mbà wọ̀nyí: 08039403425 tàbí 08179953235. Olùgbàlejò àgbà ní Prophet Dr. Israel Ọládélé Ògúndípẹ̀, Genesis Global. Jésù ń retí rẹ o.
Royal Pop Lollipop.
La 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 la, ọmọdé la, àgbà la, everybody la.
Daddy, mo fẹ́ lollipop, strawberry Rio Pop lèmi fẹ́. Èmi náà máa gba mango Rio Pop sí i. Rárá o, ẹyọ kan ló máa gbà.
Ẹ má jà sí i. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ pọ́ngilá strawberry Rio Pop, mango Rio Pop, passion àti white apple. Àwọn sweet aládùn tá ò lè ṣàfẹ́rí rẹ̀ látọdún 2017. Ṣúgà àwọn ò pọ̀ jù, ọ̀nà mẹ́rin ló pín sí. Lílalíla ẹ máa la gbogbo ẹ̀ lálàáfíà. Àmọ́ omi lèmi fẹ́ mu. Royal Park Water, 75 cl, 50 cl àti 30 cl. Royal Park Water, gbogbo ẹ̀ ni wọ́n rọ lábẹ́ ìmọ́tótó iṣẹ́ ìwádìí. Sweet Rio Pop, ó ṣe é lá fọmọdé, ó ṣe é lá fàgbàlagbà. Òun ni kẹ́ ẹ jẹ́ káwọn ọmọ yín yàn láàyò. Ó dára lójú, ìwọ̀n gíráàmù 18 lẹ́yọ kọ̀ọ̀kan láfi wé àwọn akẹgbẹ́ ẹ̀. Ó ní gọ́ọ̀mù nínú pẹ̀lú igi tó gùn tó ṣe é gbámú dáadáa. Láti jẹ́ alágbàtà Rio Pop àti Royal Park Water, ẹ kàn sí wọn ní nọ́mbà 15 Salamatu Street, Ìlàsàmàjà, Lagos.
Rio Pop, lollipop, ee.
Erosimos Catering, ọ̀gá ni wọ́n jẹ́. Èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, òdú ni wọ́n, oríṣi àsè ń bẹ lọ́dọ̀ wọn.
Ìbẹ̀rù ò sí, ìfòyà ò sí rárá. Tested and trusted, Ẹ̀rọ Simos wọ́n ṣe gbára lé.
Ẹ̀rọ Simo Catering Service, àwọn professional aláṣẹ, wọ́n mọ ikú tó pa oúnjẹ, wọ́n mọ ìtọ́jú ọ̀pọ̀ èrò, birthday ní, ìgbéyàwó, òkú àgbà, ayẹyẹ ẹgbẹ́, ìnáwó nílé ìjọsìn àti gbogbo ayẹyẹ yòówù tẹ́ ẹ fẹ́ ṣe. Ẹ̀rọ Simo Catering Service ní ká ẹgbẹ́ ṣe oúnjẹ sísè fún. Iṣẹ́ wọn ni láti bá yín lo iye tẹ́ ẹ ní fáwọn àlejò tẹ́ ẹ pè. Ẹ̀rọ Simo Catering Service, ilé iṣẹ́ wọn wà ní 23 Fadare Street, Ọgbà, Lagos. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 07044247984, 07044247984.
Tested and trusted, Ẹ̀rọ Simos wọ́n ṣe gbára lé.
Agbára ńlá ló wọ̀.
Àṣálẹ̀ ìdápadà. Tètè máa bọ̀ ó. Bí ìjọ CCC Genesis Global ṣe ń pe gbogbo èèyàn síbi àkànṣe ìṣòro tó máa ń wáyé lóṣooṣù. Tóṣù yìí yóò wáyé ní ọjọ́ Tuesday, ọjọ́ 29 oṣù kẹwàá ọdún tá a wà yìí, bẹ̀rẹ̀ láago 8 àṣálẹ̀ títí di fẹ̀rẹ̀ àárọ̀ ọjọ́ kejì ní ilé ìjọsìn wa Genesis Global City, Alákùkọ. Máa bọ̀ wá gbọ́rọ̀ ìtùnú, ọ̀rọ̀ ìdáǹdè, ọ̀kan òjọ̀kan àwọn wòlíì ni yóò ṣiṣẹ́ ìránṣẹ́ láti gba àdúrà sínú ayé rẹ. Gbogbo ìkọlọ rẹ yóò sì padà wá lákọ̀tun. Bẹ́ẹ̀ lọ́kan òjọ̀kan àwọn olórí ẹ̀mí yóò bá forí gbé Olúwa ga. Bẹ̀rẹ̀ látòrí Yétúndé Ààrẹ láti ìlú Ìbàdàn, Máyọ̀wá Davis àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Máa bọ̀ ó kó o fàdúrà wọnú oṣù tuntun, oṣù kọkànlá, fún ìlọsíwájú, ìgbéga, ìṣerere. Gbogbo rẹ̀ yóò jẹ́ tiọ̀. Má jẹ́ káṣálẹ̀ yìí fún ọrú o. Àṣálẹ̀ ìdápadà. Ibikíbi tẹ́ ẹ bá ti ń bọ̀, tẹ́ ẹ bá ti bọ́lẹ̀ ní ibùdókọ̀ Alákùkọ, ẹ sọ fún ọlọ́kadà tàbónímọ̀rọ̀ pé ẹ lọ sí Genesis Global City Alákùkọ. Òun fi àlàyé tàbí ẹ̀bẹ̀ àdúrà pé àwọn nọ́mbà wọ̀nyí: 08039403425 tàbí 08179953235. Olùgbàlejò àgbà ní Prophet Dr. Israel Ọládélé Ògúndípẹ̀, Genesis Global. Jésù ń retí rẹ o.
Ẹ̀rọ̀símọ́ Communications, alága ìdúró ìjókòó, MC fún èyíkéyìí ayẹyẹ tẹ́fẹ́ ṣe, wọ́n dáńtọ́, wọ́n á mú òde rẹ̀ dùn, kò séwu. Classic alága Jùmọ̀bí Omiṣore.
Fún alága ìdúró àti alága ìjókòó, ẹ pè Classic alága sórí 07044247984, 07044247984.
Èyíkéyìí ayẹyẹ tẹ́fẹ́ ṣe, wọ́n dáńtọ́, wọ́n á mú òde rẹ̀ dùn, kò séwu. Classic alága Jùmọ̀bí Omiṣore. Àgànláyé, ilé ayé yìí kò ṣe dágbé. Àgànláyé, ká fọwọ́sowọ́pọ̀ ló tọ́. Àgànláyé, ilé ayé.
Bẹ́ẹ̀ ni, àgànláyé, ilé alẹ́ ò ṣe é dá lò, bẹ́ẹ̀ ni kò ṣe é dágbé. Mo ní kí n máa fa tí kò yí kí àlejò mi wọ́n ṣe máa ń fojoojúmọ́ disappoint mi, wọ́n délé jù. Àlejò mi, ẹ sorúkọ yín fún gbogbo àwọn ará ilé. Òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fọlọ́kọ nínú eré orí ìtàgé, eré àgbéléwò ní abẹ́ ìtẹ̀ ń wò lórí fọ́nrán, ìyẹn íńtánẹ́ẹ̀tì. Tẹ́ bá ń gbọ́ Toks Babi, Toks Babi, Toks Star, àwọn náà ń jẹ́ bẹ́ẹ̀. Kí lorúkọ yín? Ẹ sorúkọ yín fún àwọn ará ilé.
Ẹ káàsán ẹ̀yin aráalé. Orúkọ tèmi ni Rashida Ọlátòkùnbọ̀jọ́lá Oṣó, tí gbogbo èèyàn mọ̀ sí Toks Babi, Rashida Ọmọbẹ.
Ṣé ẹ ti mọ Rashida Ọmọbẹ tó ṣe Love Trap? Wọ́n ti ṣe oríṣiríṣi kìíní. Rashida Ọmọbẹ, ẹ káàsán, ẹ káàbọ̀. Lóòótọ́ gbogbo ayé ti mọ̀ yín, Ọlọ́run ti fi yín hàn, kò ní fi yín pamọ́. Ṣùgbọ́n àwọn èèyàn wọ́n ní láti mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ ń sọ pé ìgbà wo ni akànrí àǹtí arẹwà yìí, torí tèmi bá ti rí i máa sọ pé ọmọ tó dùn, ọmọ tán. Tẹ bá ń gbá ọmọ tán, àwọn eléyìí ó pọ̀. Ẹ jọ̀ọ́, kí làṣírí ẹwà yín náà?
Ọlọ́run ni.
Ọlọ́run ni. Ọ̀pọ̀lọpọ̀ ń béèrè pé àwọn ọmọ Rashida Ọmọbẹ̀rẹ̀ yìí, ṣùgbọ́n wọ́n kàn dé báyìí, wọ́n kàn dárí gba gbogbo ògbóró. Báwo ni wọ́n ṣe ṣe bẹ́ẹ̀? Lórí ètò tẹ wà yìí, a máa ń pè ní Àgànláyé, torí wípé ilé ayé ò ṣe dá lò, kò ṣe dá gbé. Ọlọ́run dá wa torí ara wa ni. Nígbà tí ẹ dé láti máa ṣe iṣẹ́ eré orí ìtàgé, ǹjẹ́ ó ti ẹ̀ ní èèyàn kan àbí bóyá bákan ní? Báwo lẹ ṣe rìn tẹ̀ fi sáré gòkè báyẹn? Torí ìrìn àjò tó gbà pọ̀lọpọ̀ ní 20 years, 30 years, àmọ́ láàrin one year yìí di star.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé, ṣe rí ọ̀rọ̀ movie tí mò ń ṣe ń sìn, ó ti pẹ́ tí mo ti wà lẹ́nu ẹ̀. Mo rántí ìgbà tí mo wà ní secondary school nígbà yẹn, bóyá mo wà ní SS, no, I think SS1. So mo ń pè pẹ̀lú grandma mi lálágbàdo. So nígbà yẹn, mo kàn fi school ẹ̀ lọ́jọ́ kan, mo bá ní mo fẹ́ ṣe movie. Ọ̀rẹ́ mi, mo wá mí ọmọ náà, ọ̀rẹ́ kan gbà yẹn náà, bí àwọn ọ̀rẹ́ gba kékeré ẹ ti mọ̀, kò sí school mi o, but bí àdúgbò mi ló ń gbé, ilé ibi tí ilé grandma mi wà. So mo wá sọ fún pé mo máa fẹ́ máa ṣe movie. Ó bá ní àpé òun léèyàn kan, bó ṣe introduce mi sí guy kan báyìí nìyá bá wá, I think it's Murphy, àwọn Múkàrè Murphy rẹ̀ aṣáà wọn lọ ń gbégbá yẹn, ń gbé Òyìnbó ní number 1 àti Tẹ̀bí. So Àṣàwọ̀ àwọn lọ́ngbà. Ìgbà tí mo délé báyìí, grandma mi sọ fún daddy mi, daddy mi wá gbà yẹn, wọ́n nà mí gan-an débi pé mi ò rántí iṣẹ́ fíìmù gan mọ́, mi ò rántí pé mo fẹ́ ṣe fíìmù mọ́.
Àwọn lílù tó yẹ pé ó máa fìyàn sí factory setting, ó máa gbàgbé gbogbo tó.
Bẹ́ẹ̀, mi ò rántí pé mo fẹ́ ṣe movie. So but ìgbà tó dẹ̀ yà, mo ṣáà wà. So wá ní ọ̀rẹ́ mi kan, Mọ̀rífù lórúkọ ẹ̀. So ó wá bá mi lọ́jọ́ yẹn, ó jẹ́jọ́ birthday mi, mo ń ṣe birthday lọ́wọ́. Mo rántí, ó bá ní à òun tiẹ̀ ní script kan, bí mo ṣe rí i, òun fẹ́ kọ script yẹn, òun fẹ́ jẹ́ kí n bóun ṣiṣẹ́ náà, òun fẹ́ jẹ́ kí n ṣe gbá. Mo ní ó dáa. So gbà yẹn náà ta dẹ̀ ń prepare kìíní yẹn, movie yẹn gbà yẹn àwáyà but ó dà pa ṣe premiere. So gbà tó máa ya fíìmù yẹn, mo wà ń bẹ̀, but role tí mo fẹ́ ṣe kọ́ ni mo ṣe. But then I think that was the first movie I featured in. So láti bẹ̀ mo mo kàn pé kí n má dúró, so mo wá lọ bá Sunny Àlì.
Bọ́lá ṣe gbàdúrà nìyẹn.
So mo wá wà lábẹ́ wọn lọ́dún fá. So ibẹ̀ ni mo ti wá ń ṣe, mo ti ń ṣe. So èmi náà produce movie mi, first movie mi, Páńpẹ́fẹ́ Love Trap, mo produce. So bí mo dẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn wẹ́rẹ́wẹ́rẹ́, mo báwọn èèyàn ṣe nínú tiwọn, èmi náà ń ṣe tèmi.
Mo ti ẹ̀rí movie kan online lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tẹ́yìn àti Wùnmí Toríọlá. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ gangan ní fíìmù yìí? Ó sú mi, torí bàtà rí yín nìsí ẹ posh, ṣùgbọ́n lórí movie yẹn ẹ posh rárá.
Ṣe rí movie yẹn, ọ̀rẹ́ mi ló ní Wùnmí Toríọlá, ìkejì mi, my twins. Kódà gan location yẹn mi ò fẹ́ lọ, kò jọ́ bí pé ó wọ́ mi wá ni. So ìgbà tó dẹ̀ mo dẹ̀ lọ bá ṣe. So ẹ mọ̀ pé fíìmù a máa ń wọ different different character ni, tá a bá rí báyìí ní báyìí, àtún rí báyìí níbòmí, bẹ́rẹ̀ movie ṣe jẹ́ ní.
So ìgbà tẹ́ tí wọ́n á ń ṣe movie, ṣó níjọ́ kan rí tẹ́ kan wò pé kí ló mú mi dédi iṣẹ́ yìí?
Ah no, for once I've never regret joining the industry.
Pé bóyá ẹ jáde ni àwọn èèyàn wá jẹ́ kẹ́ ẹ rìn yìí náà máa pé, "Ah, this lady kíní kan," wọ́n fi máa rọ fáńdù.
No, ìyẹn normal ọ̀nà fún gbogbo ẹni tó ń ṣe movie. You know when you're a movie producer, when you want to be a star, a lot of challenges comes with it. So be ready for anything, be ready for whatever that comes with.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ sí lórí Èkó FM, ẹ máa sọ Yorùbá.
Ẹ má bínú. Ẹ mọ̀, téèyàn bá ti fẹ́ ṣe fíìmù, tó bá wò pé, "Ah, mo fẹ́ di star, mo fẹ́ ṣe kíní kan," a lot of challenges ló máa wá pẹ̀lú ẹ̀, and you should be ready to, ẹ má bínú, èèyàn ní ready, èèyàn ní láti gbáradì láti máa gba gbogbo ẹ̀ mọ́ra ni.
Ṣé ẹ ti wá ṣe movie tí wọ́n ń pè ní Rashida Ọmọbìnrin?
Ah, mo ti ṣe o.
Movie mélòó lẹ ti produce?
Ah, movie tí mo ti produce ò tí ì pọ̀ rárá, bóyá bíi movie mẹ́rin ṣá.
Gbogbo ọdún wo gangan lẹ join movie industry?
Ah, movie industry, I think I joined about 5-6 years ago.
Àánú lẹ rí gbà. Ẹlòmíì ti join 20 years, kò tí produce ẹyọ kan. Èyí tí wàá ṣe mẹ́rin lọ́nà, ṣùgbọ́n ṣe lè káyé movie tẹ́ ti wà nú ẹ̀?
Ah, mi lè ká o.
Níbi tọ́lọ́run ti ṣe dé.
Àmì ò lè ká o. Mi tiẹ̀ mi lè rántí title gan. Àwọn míì gan tí mo tún ti wà tí ò tí jáde náà wà, so mi ì lè rántí, mi ì lè rántí.
Ṣùgbọ́n gbogbo ìgbà tẹ́ ti ń ṣe movie yìí, ẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni pé mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, kò síjọ́ kankan rí tẹ́ wò pé kí ló fún mi débẹ̀. Ṣùgbọ́n àwọn ọjọ́ tẹ́ ti dúpẹ́ pé, "Ah, Ọlọ́run ò ṣe ò tó jẹ́ kí n wá sórí iṣẹ́ yìí," tó ti wáyé rí?
Ah, ó ti wáyé o. Ṣe mọ̀ pé nígbà míì téèyàn bá ń báwo lẹ́yìn máa ń sọ, ṣe mọ̀ pé òkìkí, téèyàn bá ń ṣe fíìmù, bíi tó bá jẹ́ pé bíi ní ìsìn ó jẹ́ bí nǹkan bíi òun ṣe movie, ó wá jẹ́ bí ẹni pé à ó mọ̀ pé ó máa ń wá pẹ̀lú òkìkí, òkìkí dẹ̀ máa ń wá pẹ̀lú nǹkan oríṣiríṣi. Ẹ mọ̀, ó máa ń wá pẹ̀lú nǹkan oríṣiríṣi, owó, gbogbo ẹ̀, nǹkan oríṣiríṣi. So mo máa ń dúpẹ́ ni, mi tẹ̀ sí regret for once wípé mo wá join the industry. It has been a wonderful journey.
For you?
Yes, for me.
And you will never regret in Jesus' name.
Amen, amen.
Ọlọ́run á jẹ́ kó máa jẹ́ wonderful journey yẹn fún yín lágbára Ọlọ́run.
Amen. Àmín. Àmín, àmín.
Àlàbí ọjọ́ yẹn máa rí o Pasuma ṣùgbọ́n láti wọ́n ti rò pé pèkí ni kò lè bá wọn jẹ́ ní ọmọ ó padà yẹni tí wọ́n fọwọ́ sọ̀yà pé wọ́n mọ́ lò.
Àlàbí ọjọ́ yẹn máa rí o Pasuma. Jíbọ́lá tí wọ́n ti rò
Pé kí ni kò lè bá jẹ́ ní ọmọ padà.
jẹ́ ní padà. Lẹ́ni táyé
Fọwọ́ sọ̀yà pé
ọmọ wa ní.
Ọpẹ́ ní.
Bẹ́ẹ̀ ni, mo ní ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba gbogbo ìgbà. Ọpẹ́ ní tèmi náà bọ́pẹ́ ṣe jẹ́ ti àǹtí Rashida tí wọ́n ń ṣe ètò eré orí ìtàgé. Gẹ́gẹ́ bí ẹni tó ṣẹ̀ṣẹ̀ ṣe bẹ̀rẹ̀ eré tó dẹ̀ rí àánú gbà, kí lẹ rí fún àwọn tó kù tó fẹ́ dìde? Ìmọ̀ràn wo lẹ lè gbà wọ́n? Torí ẹ bẹ́ẹ̀ ṣe wà, ẹ ti pẹ́, ọjọ́ mi rẹ lè wá kí wọ́n.
Ẹ mọ̀, kò síṣẹ́ téèyàn ń ṣe náà, ẹ mọ̀, consistency òun ni key. Ẹ mọ̀, téèyàn bá ń ṣiṣẹ́ kan náà tó jẹ́ pé ẹ kò kéèyàn kó má jẹ́ movie gan, kó jẹ́ pé iṣẹ́ mi lèèyàn ń ṣe, ẹ mọ̀, you need to be consistent. Ó máa ń jẹ́ kéèyàn rọ́nà lọ, kò ń ṣe pé kéèyàn máa ṣe nǹkan.
Wọ́n ní ìdúró ṣinṣin kán máa mọ ẹ̀, kì í ṣe pé o ṣe lè ní o dákú.
Ó dákú, ó tún padà wá, ẹ mọ̀, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
O tún padà
So you need to be consistent in whatever you're doing in life. Ẹ má bínú, ẹni má sọ òyìnbó, ẹ ní láti mi máa, ẹ mọ̀, kó máa tẹra mọ́ Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, kó máa tẹra mọ́, ṣe understand?
kó máa tẹra mọ́ tó bá ti gbogbo nǹkan tó bá fẹ́ ṣe.
So with that, Ọlọ́run máa gbàdúrà bẹ́ẹ̀ ni.
Ó yá, ẹ àdúpẹ́. Ṣé tá a bá tún pè yín lọ́jọ́ mi, ṣe máa wá? Torí ẹ̀yin lẹ waste time ẹ ti pẹ́ o, 15 minutes lẹ fi létí.
Mi, ẹ má bínú, ọjọ́ mi kò ní rí bẹ́ẹ̀.
Ètò Àgànláyé nígbà àdálẹ̀ ó ti pé ọdún kan. À ń ṣe anniversary wa lọ́wọ́ báyìí. A dẹ̀ wá ń ṣe give away lórí fún kíni wa. Kí lẹ fẹ́ fún wa?
Ẹ má worry, nǹkan tá a fẹ́ fún yín, a máa sọ ní ibi tí kò ti sérò. Mi máa fún yín, mi fẹ́ announce ẹ̀ lórí fọ́nrán àbí kí lẹ máa ń pè, orí afẹ́fẹ́. So mo máa fún yín without ó ti yé yín.
Ó ti yé wa.
Ayé ló pọ̀ ó, kí ló mú bọ̀ ó? Ẹni mẹ́ta tí wọ́n fi wọ́n.
Tó ẹ ò àdúpẹ́ lọ́wọ́ yín pé a pè yín, ẹ wá. Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe wá ń ṣe é papọ̀? Torí pé a mọ̀ wípé you are a mother and ẹ dẹ̀ tún ń ṣe kinní gbogbo ẹ̀ ṣe, báwo ló ṣe rí bẹ́ẹ̀?
Ah, Ọlọ́run náà ni, ẹ mọ̀.
Tẹ̀tún wá fine.
À ń ṣọ́ọ̀fù gbogbo ẹ̀pọ̀ náà ni.
Kí ni beauty routine yín? Ẹ fún wa láṣìírí ẹ wá ní.
It's God.
Gbogbo ẹ̀ náà Ọlọ́run ni.
Ni, bẹ́ẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pọ́lọ́run làwa náà dúró lé lórí Radio Lagos 107.5 FM tiwantiwa lórí ètò Àgànláyé. Ọlọ́run náà là ń bẹ̀ o tó ń dá wa lóhùn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀hún torí pé kò dojú tì wá. Gẹ́gẹ́ bí n tí mo sọ fún wa nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ ètò, mo ní orúkọ ọmọ la fi mọ ọmọ. Ǹjẹ́ kí lorúkọ tiẹ̀ tó so ẹ́ nígboro táyé fi mọ̀ ẹ́? Orúkọ Rashida Ọmọbẹ, wọ́n mọ̀ lórí movie wípé ó ń ṣe sinimá àgbéléwò tó ń kọ́ pọ̀lọpọ̀ lọ́gbọ́n. Orúkọ kórúkọ tí wọ́n bá wá ń jẹ́ tó bá wá ń ta àbùkù bá orúkọ rẹ̀, kó gbìyànjú láti yí padà lẹ́nìí. Kò ní jù báyìí lọ lórí ètò Àgànláyé pẹ̀lú Jùmọ̀bí Omiṣore. Tí ẹ bá gbádùn wa dáadáa, ẹ lọ like gbogbo àwọn page wa. Ìtẹ́ ẹ bá dẹ̀ wò, ẹ lọ pàdé wa lórí YouTube page wa, ẹ máa rí wo Jùmọ̀bí Omiṣore lórí Instagram, official Jùmọ̀bí Omiṣore, tàbí ká lọ sórí Toks Babi kí ẹ lọ wò ó. Ó di lọ́jọ́ 8 ká tún tó jọ máa pàdé. Ó dàbọ̀.
Ṣáàjò lọ́lá o. Má ṣe bí èsìn òmùgọ̀ tó kú sínú ìgò ọtí. Èèyàn mi, má ṣe bí èsìn òmùgọ̀ tó kú sínú ìgò ọtí. Kàkà tó tọ́ bí ẹ̀wò wá fọlọ́ kòkó lá. Ó dùn, ó dùn, ó di wèrè, ó kú sínú ìgò.